Production.
Ẹni fojú di. Obìnrin fojú di. Sunday Igboho. Òòṣà tí ló ń péjọ. Àkàndá èèyàn táyé ń péjọ. Àwíyé lórí ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé. Mo kọ́ ní mo kọlù, mo kọ́ mẹ́lẹ́ pápálà kọlù pé. Mo wá forí mi, àtẹ̀mí lórí tí ó níye. Níbi ìpáyẹ̀wò àwọn ṣe mọ̀ wọ́n kì mí. Wípé ìmúra òde òní, ó máa tún yàtọ̀ kí ló dé. Mo wá ń fèsì, àwíyé mo wá ń fèsì.
Ìpè àgbàdá ńlá, ló yẹ lọ́ba lọ́ba. Ẹ̀wù gẹ̀rẹ́gẹ́, ló yẹ lóye lóye. Ilé ẹni ńlá, ọba Adéyẹmọ, sáńdà nílẹ̀, ẹ máa bá wa ká lọ.
Ẹni fojú di.
Ọ̀ṣà àbọ̀dọ̀ lè kó.
Obìnrin fojú di.
Ọ̀rọ̀ pípẹ́ ló máa ń pẹ́.
Sunday Igboho. Òòṣà tí ló ń péjọ.
Ọ̀ṣà bẹ̀rù tí ló ń péjọ sí.
Àkàndá èèyàn táyé ń péjọ.
Àkàndá èèyàn táyé ń péjọ pa.
Ìgbòho òòṣà omi púpọ̀. Etí ẹ̀ bá ń já má dáná ogun. Ó kọjá ẹni èèyàn kì í tó sàbí ẹni ń perí tí ó máa wá mi kàn. Akíkanjú ńlẹ̀ ọkùnrin ogun, ọkùnrin wàwá wówó. Ẹnìkan tí ò níye. Ó ń bẹ lájò ó tún bẹ nílé àkàndé òòṣà tó ń bá fẹ́fẹ́ ṣiṣẹ́. Òun nìkan bá ẹlẹ́rù nínú ilé ẹrù jẹjẹ nílẹ̀ kílẹ̀ ní Sunday. Òòṣà tí òfin mú jẹ olótìtọ́.
Bàbá Adéyẹmọ, bàbá bó ti kó fẹ́ jẹ́. Ìgbà olójú méjì, kò sẹ́ni mú torí kò mú kan. Ọkọ̀ òun àfìbámọ́ ṣe má dára ẹlẹ́ṣà ẹrù ni.
Ó ti rá ẹni fojú di.
Ọ̀ṣà àbọ̀dọ̀ lè kó.
Obìnrin fojú di.
Ọ̀rọ̀ pípẹ́ ló máa ń pẹ́.
Sunday Igboho. Òòṣà tí ló ń péjọ.
Ọ̀ṣà bẹ̀rù tí ló ń péjọ sí.
Àkàndá èèyàn táyé ń péjọ.
Àkàndá èèyàn táyé ń péjọ pa.
Ọmọ Adéyẹmọ, ọmọ Adéyẹmọ, alákìsà tó darí tilẹ̀ ìyíjú bírí, tó kúrò ní mọ́lẹ̀ tó di dúdú. Ọmọ òkúta mẹ́ta Ìgbòho, ó yájú ní òye tó tó dáyé. Òṣà àbẹ̀rù tí ní ayé ti ti àkàndá. Kìnìún bá dẹ̀ pẹ̀lú ajá rẹ̀ ò tó kojú. Òòṣà tí ó ṣe é tọpinpin làdìsá, ẹni ń wádìí ẹ̀ ń wádìí ayé. Obìnrin tó kúrò ọ̀gọ̀gọ̀ wá yọjú, tí oníkẹ́gùn fi kú ṣeré, yóò fi kú ṣe fà ó wá gbé. Gbogbo tó ń sábà pa àpàgbé ló jẹ tó bá ti kúrò Sunday Igboho.
Ọmọdé má jẹ́ kó jẹ́ ńlá, ọ̀ṣà má jẹ́ kó jẹ́ ńlá, aládìsá má jẹ́ kó jẹ́ ńlá, àbí èèyàn táyé ń pè kọ́.
Ìhín ẹni fojú di.
Ọ̀ṣà àbọ̀dọ̀ lè kó.
Obìnrin fojú di.
Ọ̀rọ̀ pípẹ́ ló máa ń pẹ́.
Sunday Igboho. Òòṣà tí ló ń péjọ.
Ọ̀ṣà bẹ̀rù tí ló ń péjọ sí.
Àkàndá èèyàn táyé ń péjọ.
Àkàndá èèyàn táyé ń péjọ pa.
Ọmọdé kú ìrókò bójú ẹ̀yìn. Ọjọ́ kan lolúwẹ̀rẹ̀ máa ń pa ní ọ̀rọ̀ Sunday kọ́ o. Òròmọdìyẹ tó bá fojú di àṣà Sunday, kò ní kọlágbà kún kékeré. Ojúkójú ò ṣe fi wò gbowó, ojú kan bá dẹ̀ wò fífọ́ ló máa fọ́. Mára burú lọ́kàn sí Sunday, ẹ̀mí tó rorú ẹ̀ àgbọ̀jọ́ kú. Àpáta ńlá ni kò ṣe dárí sọ, bórí kan bá gboyà tó forí sọ, fífọ́ lórí ọ̀hún máa fọyán dà.
Sunday Igboho ṣá, Adélé ní máa sọ pé òpèlè. Ewu ńlá ní Sunday Fọlábùrú, ọba tí ń gbọ̀kọ̀ yá mẹ́rẹ̀.
Torí ẹni fojú di,
Ọ̀ṣà àbọ̀dọ̀ lè kó.
gómìnà fojú di.
Ọ̀rọ̀ pípẹ́ ló máa ń pẹ́.
Sunday Igboho, òòṣà tí ló ń péjọ.
Ọ̀ṣà bẹ̀rù tí ló ń péjọ sí.
Àkàndá èèyàn táyé ń péjọ.
Àkàndá èèyàn táyé ń péjọ pa.
Mo kí oríkì Sunday ó wá ń bínú, ó ń sọ pé pàjùtà ló ń bínú sí. Sọ́kọ́lọ́run tó ṣe ẹ̀dá Sunday tó ṣe é lẹ́sà nínú ayé pátá.
Ewé tó ń jẹ́ tí ò ṣe é já sóògùn o. Aláwọ̀ tí ò jàjà ẹni kò yọjú. Ẹni mewé mo kò èyí tó ń jẹ́. Ájúbà forí ìṣàkóso lè jẹ́. Kò ṣe é ṣàfihàn o, kò ṣe é pèrí. Iná ní Sunday kò ṣe é dìmú. Mo fẹ́ bí àtẹ̀kùn ó máa gbóná. Má jẹ́ kó kọjú rẹ̀ ewu ní. Òòṣà tí o fi ń bá wọn kẹ́bọ́kẹ́bọ́, kò bá lójijì rí. Akíní, kò tú wá sílẹ̀ ní gúdúgúdú. Ogun kì í bá alábò láàbọ̀ ni o, lábọ̀ ni o. Ogun kì í bá alábò lábọ̀ ni.
Sunday Igboho lòòṣà tó kọ́mọdé pẹ̀lú àgbà mọ́ra. Ìgbàkúgbà tó bá fẹ́ ló máa jẹ́ Sunday.
Torí ẹni fojú di,
Òòṣà fojú di kú.
ẹni fojú di.
Ọ̀rọ̀ gbígbẹ́ ló máa gbé.
Sunday Igboho, òòṣà tí ló ń péjọ.
Ìjọba ẹrú tí ló ń péjọ sí.
Àkàndá èèyàn káyé ń péjọ.
Àkàndá èèyàn káyé péjọ bá.
Wọ́n bá ẹ wí níbí wo bẹ̀ ìyọnú Àdìsá ni ó wá gbòòlà. Lójú ẹ tó lé máa hàn tó bá fi bẹ́ẹ̀ sí kò ṣá. Òun kì í ẹ́ kí n lè rí òun gbà Àdìsá gbọ́ o. Aládìsá ní transformer má ṣe pé mi, mo fẹ́ tọ̀nà nìyí o.
Wọ́n bá wí níbi wọ́n bẹ̀ ìyọnu Àdìsá ni ó wá gbọ́dọ̀.
Wọ́n bá wí níbi o.
Ojú ẹ̀kọ́ lé máa rọ̀ tó bá fi bẹ́ẹ̀ sí kò ṣá. Òun kì í kí lè rò ń gbà Àdìsá gbọ́. Aládìsá ní transformer má ṣe pé mi, mo fẹ́ tọ̀nà nìyọ.
Àwíyé wọ́n bá ẹ wí níbí wo bẹ̀ ò bẹ̀ ọ̀rẹ́ wa. Wọ́n bá ẹ wí níbí wo bẹ̀ ìyọnú Àdìsá ni ó wá gbòòlà. Ó jẹ́ tó lé máa rọ̀ tó bá fi bẹ́ẹ̀ sí kò ṣá. Òun kì í ẹ́ kí n lè rí òun gbà Àdìsá o. Aládìsá gbọ́ o. Àdìsá transformer má ṣe gbé mi. Mo fẹ́ tọ̀nà nìyọ.
Wọ́n bá wí níbi wọ́n bẹ̀ ìyọnu Àdìsá ni ó wá gbọ́dọ̀.
Mo fẹ́ tọ̀nà
Ojú ẹ̀kọ́ lé máa rọ̀ tó bá fi bẹ́ẹ̀ sí kò ṣá. Òun kì í kí lè rò ń gbà Àdìsá gbọ́. Aládìsá ní transformer má ṣe pé mi, mo fẹ́ tọ̀nà nìyọ.
Ọlọ́lá àgbà mo ṣe tó tó rẹ̀ ò tó tó. Ọlọ́lá àgbà mo ṣe tó tó rẹ̀, aláàánú ayé tó ga jù. Ohun tó bá ṣí ta ló lè tì, ohun tó bá tì ta ló lè ṣí. Ìwọ ló mi lára Sunday, kò sóhun ọlá rẹ̀ mà ní. Ìwọ ni mò ń kí lára ẹ̀ láyé iṣẹ́ rẹ̀ pọ̀ gan. Tí mo bá wá ń kí Sunday o, kẹfẹ́ kọ́ o. Ẹnu kọ́ iṣẹ́ rẹ̀ pọ̀ gan. Ó dára sínú ayé Sunday o.
Wọ́n bá wí níbi wọ́n bẹ̀ ìyọnu Àdìsá ni ó wá gbọ́dọ̀. Ojú ẹ̀kọ́ lé máa rọ̀ tó bá fi bẹ́ẹ̀ sí kò ṣá. Òun kì í kí lè rò ń gbà Àdìsá gbọ́. Aládìsá ní transformer má ṣe pé mi, mo fẹ́ tọ̀nà nìyọ.
Yẹ̀yẹ́ fẹjọ́ ẹ̀sùn ẹ̀ o. Yẹ̀yẹ́ fẹjọ́ Sunday sùn ẹ̀ ọlọ́run ọba mi. Bó ṣe ń sọ̀rọ̀ sáyé ẹ̀ kò fi sáwọn aláìmọ̀ bá mi. Ó ń ṣe bó nílé ṣe bá lè jò ọlọ́run tó tún máa pọ̀ sí i. Tiwa aláti sábà ti pọ̀ nínú ayé ara máa tẹ̀jú. Àdúrà tèmi náà lè yí o, pé láyé o. Ìlà yìí, ìlà yìí síjú àánú ẹ̀ wò mí lára Sunday o.
Wọ́n bá wí níbi wọ́n bẹ̀ ìyọnu Àdìsá ni ó wá gbọ́dọ̀. Ojú ẹ̀kọ́ lé máa rọ̀ tó bá fi bẹ́ẹ̀ sí kò ṣá. Òun kì í kí lè rò ń gbà Àdìsá gbọ́. Aládìsá ní transformer má ṣe pé mi, mo fẹ́ tọ̀nà nìyọ.
Jẹ́ kí ẹ délé o Sunday o. Jẹ́ kí ẹ délé o Sunday o. Àdìsá ọmọ Adéyẹmọ. Bàbá Abísọ́lá, bàbá Àdámi, bàbá Michael Adéyẹmọ. Oníyàwó méjì rọ̀gbàrọ̀gbà, ìkan dúdú, ìkan pupa. Màmá Adámi bí kọ́rọ̀ ṣì ló dúdú àyà láṣìírí o. Ìyá Michael tó pọ́tọ̀ wọ́n tẹ̀sẹ̀ bí ọ̀gẹ̀dẹ̀ àwẹ̀. Ilé aládìkún ló ti bí ẹ ọmọ Adétúnjì ọmọ Sarah Àdìsá o. Àwọn èèyàn mọ̀ pé ó ní bàbá tó pọ̀ gan, jẹ́ kí n já wọn sí. Láìsí ọmọ ìyá jẹ́ bàbá ẹni ṣe mo wí. Bàbá wa yọpayọpa lára àwọn bàbá tó bí ẹ. Kò lánà ṣé o mú ìdí ní Àjàní Bello nìbàdàn o. Bàbí oníwàásí àgbáyé ọlọ́njẹ́ bàbá ọpẹ́ fún wa. Bàbá ẹni.
Wọ́n bá wí níbi wọ́n bẹ̀ ìyọnu Àdìsá ni ó wá gbọ́dọ̀. Ojú ẹ̀kọ́ lé máa rọ̀ tó bá fi bẹ́ẹ̀ sí kò ṣá. Òun kì í kí lè rò ń gbà Àdìsá gbọ́. Aládìsá ní transformer má ṣe pé mi, mo fẹ́ tọ̀nà nìyọ.
Aláàfin àgbààgbà mẹ́rin ni wọ́n tẹ́ nífẹ̀ẹ́sẹ̀ tí wọ́n ju ẹrù lẹ̀ sígbó. Ojú òrì wọn bẹ nígbò kò parun. Àfìgbà tọ́ba tẹ̀ láwá jẹ nígbò tó kó gbogbo ọmọ wọn rọ̀yọ́ gbé. Kábíyèsí ọba gun ojú làkọ́kọ́. Tó tó bí aró ọba òpòtò níyù. Torí Ajíbóyèdè, torí ọba tẹ̀lá ṣípa. Òfin kọjá ṣóun ló kọ́ ọmọ Ọ̀yọ́ wá donílẹ̀ nígbò. Ìgbòho ẹ ti ń ṣoríire bọ̀ lọ́jọ́ gbọ́rọ̀. Ìgbòho ní kò sọ fún òfin kọjá. Ìgbòho mọ̀rẹ́ nílé Ọ̀yọ́ jọ́sí nílé ikú bàbá yèyé lọ́ba mábàdé wà. Kò sọ́ba tí ó jẹ lọ́yọ̀ọ́ tí ò ní wá forí balẹ̀ fáwọn bàbá rẹ̀ tó jẹ́ gbòó. Ìdí nìyí tó fi ń kì í lọ́yọ̀ọ́ gbòó. Wọ́n bá ẹ wí o.
Wọ́n bá ewì níbi wọ́n bẹ ìyọnu Àdìsá ní ọwọ́ kan là.